Orúkọ mi ni Esther Ọ̀jàtúnàṣe. Àmọ́ my father ẹ̀sọ́ máa jù mí, ọmọ ẹ̀sọ́ máa jù mí. Ọjà ni mò ń tà ní, àwọn gàrí ni mò ń tà, àwẹ̀wẹ̀ náà ni tí ń bọ̀ wọ́n. Ọlọ́run ṣèyanu díẹ̀díẹ̀ láyé wa. Ọlọ́run ṣèyanu. Ilẹ̀ bá ti mọ́ tí èèyàn bá ti ń jẹun, ìdùnnú náà ni ti ń jẹun díẹ̀díẹ̀. Ó ga. Ọ̀nà tí fọkọ yóò ti bímọ, ìdùnnú náà ni. Olú ẹ̀ ò tí sàgbà. Ìgbà tí mo fọkọ sí pé bí ìyà kan ń jẹ mí gẹ́rẹ́, ṣùgbọ́n ọkọ mi ti ṣàìsí báyìí, ó ti tó ọdún 15. Àwọn ọmọ wọn yẹn, èmi nìkan ló ṣà ń tọ́jú wọn, ṣùgbọ́n Ọlọ́run ṣà ń ṣe ìyanu ṣá, pé àwọn àṣà ń jẹun. Ìgbà mìíràn Olúwa ẹ̀ lè sick, bá dẹ̀ sick, owó náà là ń ná. Èèyàn ṣà ń gbàdúrà lọ́wọ́ Ọlọ́run pé kí Olúwa ẹ̀ má tún rógun sísìkì yẹn mọ́ lórí Olúwa ẹ̀, lórí àwọn ọmọ náà. Ǹjẹ́ ọkọ mi sick náà ni, ó sick, ìgbà tó dẹ̀ sick, a dù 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 dù, a dẹ̀ náwó anára, ìgbà tí ò dẹ̀ gbọ́, ó ṣàìsí. Ìgbà tó dẹ̀ ṣàìsí, a dẹ̀ ṣe burial rẹ̀. Lóòótọ́ àwọn wòlíì pọ̀ tó dẹ̀ ń mú èèyàn. Wọ́n dẹ̀ ń ṣà sọ pé ká máa gbàdúrà. Mo ti pàdé ẹnìkan rí tó dẹ̀ fi hàn mí pé bàbá ló ṣiṣẹ́. Nǹkan tó dẹ̀ sọ fún mi pé mo lè pàdé aláàánú, pé máa pàdé aláàánú. Mo dẹ̀ pàdé aláàánú lóòótọ́.
Ẹni yìí tẹ́ ẹ sọ pé ẹ rí ẹ̀, ìgbà tẹ́ ẹ rí, bó ló ṣe rí, bó ló ṣe dress, kí ni ìwà ẹ̀, kí lẹ notice ìgbà tẹ́ ẹ pàdé?
Ó lè máa wẹ̀, ṣùgbọ́n a ṣàrí pé ó gẹ́gẹ́ bí áńgẹ́lì Ọlọ́run ṣá. Ìtàn tí èmi mọ̀ pé máa sọ fún mi. Ìgbà tí èèyàn wà, èèyàn ń rí ìràn, mo tẹ̀mí rí olùrànlọ́wọ́ gan ní tẹ́tẹ́lẹ̀. Mo ń rí olùrànlọ́wọ́. Àwọn èèyàn máa ń help mi. Ìgbà míì ó lè jẹ́ lórí àwọn ọmọ mi, lórí iṣẹ́, lórí ọ̀kọ̀ọ̀kan, wọ́n dẹ̀ ń help mi. Wọ́n help mi. Ìgbà míì mo pé ní ọdún kan a lọ sí synagogue. Ìgbà tá dẹ̀ lọ, ọkùnrin tó dẹ̀ wà ní synagogue yẹn ó dẹ̀ ràn wá lọ́wọ́. Ó ṣe ìyanu nínú ayé mi. Ìgbà mìíràn tá bá lọ báyìí, ó lè gbé báàgì gàrí, báàgì ráìsì fún wa. Mọ̀ TB Joshua ni. Ọlọ́run bá ṣe ìyanu fún mi, tí Ọlọ́run bá ṣe ìyanu, bí n bá padà, Ọlọ́run bá ràn mí lọ́wọ́, mo lè kọ́lé, mo lè ṣe kankan.
Okay.
Mo lè pé ọjọ́ ti pẹ́, pé ilẹ̀ ti sún pẹ́.
Ṣé ẹ lè bẹ̀rẹ̀ pẹ̀lú question mi pé tí n bá pàdé ọ̀dọ́ lọ́nà?
Tí n bá pàdé ọ̀dọ́ lọ́nà, mo lè sọ fún pé, "Ah, ibi tẹ́ ń lọ yìí, pé ilẹ̀ ti sún o, ẹ pẹ́ padà, kẹ́ wá bá mi lọ sílé, kẹ́ lọ sùn májú, tí ilẹ̀ bá mọ́ kẹ́ máa lọ sílé yín." Mo lè ràn án lọ́wọ́ pé kí n tẹ̀lé, pé kí n tẹ̀lé dé ọ̀nà, àbí pé kí n mú lọ sílé, kí n tẹ̀lé lọ sílé rẹ̀. Tí n bá dẹ̀ fẹ́ fún ní ìmọ̀ràn tó bá ní pé òun ò lè dúró, màá ní pé bí n bá rí ọmọ, mo lè ní pé kó tẹ̀lé lọ, pé kó bá mi mú lọ délé ẹ̀, kó sì lọ. Tí n bá dẹ̀ rọ́mọ, màá ní pé kó tètè lọ, kó má pẹ́ lọ́nà, kó sáré lọ torí ayé ti ṣòro.